Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 28 nínú oṣù kejì ọdún 2022. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ẹgbẹ́ ASUU ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kò tí ì ṣe tán lórí ìfikùnlukùn wọn. Lọ́wọ́ kan náà, ilé-ẹjọ́ ti ṣèdánilọ́wọ́kọ́ láti tú Abba Kyari sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣèlérí láti ráwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń fín ìlú lápè. Lọ́wọ́ kan náà, ilẹ̀ Russia ni wọn ò ló ti di orílẹ̀-èdè tí wọn ò fààyè gba ọkọ̀ ojú òfurufú wọn mọ́ láwọn orílẹ̀-èdè 36. Lọ́kàn náà, àjọ ìṣọ̀kan ti UNESCO ló ti yíjú kúò lórí ìpinnu wọn láti bójú wolẹ̀ ṣiṣẹ́ ìwádìí lórí odò kan eléyìí tí wọ́n ń pè ní Baikal nílẹ̀ Russia. Lọ́wọ́ kan náà, ń ṣe ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ ń fapá jánu lórí ìwà ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ń hù sí wọn lẹ́nu lóró ilẹ̀ Ukraine àti Poland. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Ukraine ti ń béèrè fún ìfikùnlukùn tó lọ́rìn látọwọ́ ilẹ̀ Russia, léyìí tán sì ń wípé kí ilẹ̀ Russia tètè káwọn ọmọ ogun wọn kúrò nílẹ̀ wọn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lágbọ́n tìròyìn eré ìdárayá, ilẹ̀ Nàìjíríà ló ti ń fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù tó jóbìnrin wọlé wá láti lè máa túbọ̀ kópa nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti ń wáyé. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kí ẹ sì tún pè fáwọn ẹlòmíì kó lè mọ tẹ̀ ń jẹ́ gbádùn níkànnì yìí. Ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ tó jẹ́ ti àwọn olùkọ́ fásitì ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Academic Staff Union of Universities, tá a mọ̀ sí ASUU, òun ló ti bẹ̀rẹ̀ sí nàka àbùkù síjọba àpapọ̀ lẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí ò tí ì ṣetán lórí ìfikùnlukùn eléyìí tí wọ́n jọ ń ṣe pọ̀ láti lè fi ṣẹ́wélé ìyanṣẹ́lódì òǹkìlọ̀ lọ́sẹ̀ 4 eléyìí tí ẹgbẹ́ náà tí wọ́n ti gùn lé, léyìí tí wọ́n sì ń béèrè fún ìlànà àtọ̀ láti ṣe ìfikùnlukùn àdéhùn tí wọ́n ti kọ́kọ́ jọ ṣe nígbà kan rí kán lè mú wá sí ìmúṣẹ. Ẹni tí í ṣe ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ ASUU, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe pẹ̀lú igun tìjọba àpapọ̀ ló jẹ́ pé kò sèso re kọ́bọ̀, àti pé wọn ò rí ẹ̀rí máa jẹ́mi ìṣó wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe tán lórí ohun tí wọ́n ń béèrè fún, léyìí tó lè padà mú kí wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì oníkìlọ̀ eléyìí tí wọ́n ń gùn lé. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ó jẹ́ ohun tí kò yani lẹ́nu nítorí ìjọba àpapọ̀ kò ka ẹgbẹ́ náà sí nígbà kankan rí àti ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì àgbàgbé, jẹ́ rán yín létí wípé ẹgbẹ́ ASUU ló ti kọ́kọ́ yánrí fọ̀n sí ìpinnu ìjọba àpapọ̀ láti máa lo ìlànà sanwó IPPIS, àmọ́ tí ẹgbẹ́ ASUU sì ń sọ pé ó nílànà tiwọn eléyìí tí wọ́n ń lò tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní UTAS lọ́nà tí wọ́n fi ń sanwó tó sì jẹ́ alákòóyàwó eléyìí tí wọ́n ní àwọn tí ń lò látẹ̀yìnwá. Ilé-ẹjọ́ ló ti pàṣẹ lónìí, léyìí tí ṣe ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá, tó sì ti ṣe ìdánilọ́wọ́kọ́ láti tú igbákejì kọmíṣánná ọlọ́pàá tílẹ̀ ń dò yíká tí wọ́n sì ti ní kó lọ rọ́kúnlé, ìyẹn Abba Kyari, láti tú u sílẹ̀ kúrò lákọlò àhámọ́ ibi tó wà.
Adájọ́ Inyang Ekwo òun ló pàṣẹ náà nínú ìjókòó ilé-ẹjọ́ eléyìí tó wáyé lónìí tí wọ́n ti ń béèrè fún ìtúsílẹ̀ ẹni tí ṣe Abba Kyari kó lè kúò ní àhámọ́ tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ kan ló ti kọ́kọ́ pàṣẹ síwájú wípé kó sì wà ńbẹ̀ náà fún ọjọ́ 14 tó ń ti àwọn ojúgbà rẹ̀ eléyìí tí wọ́n gbámú ṣe kan kí ìwádìí tó lọ́rìn kó lè túbọ̀ tẹ̀síwájú. Àmọ́ ní báyìí, ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ló wá ti pàṣẹ wípé kò sí tó jọ títú sílẹ̀ náà lásìkò yìí, kódà kò gba onídùúró rẹ̀ débi pé ó ní kó sì máa wà ní àtìmọ́lé náà kí ìwádìí tó gbọ̀ngbọ́n kó sì túbọ̀ máa tẹ̀ sọ́wọ́ wájú. Lọ́wọ́ kan náà ni wọ́n tún sún ìgbẹ́jọ́ náà sí ọwọ́ wájú eléyìí tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò tún máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ Abba Kyari. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí fọwọ́ gbóyà ṣèlérí fáwọn èèyàn ìlú lórí ìpinnu akitiyan tí wọ́n ti nílẹ̀ léyìí tó jẹ́ láti lè ráwọ́ tó àwọn tí ń ṣagbátẹrù àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn láabi tí ń domi àlàáfíà lóru tí wọ́n sì tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìpagi ìkìlọ̀ náà òun ló wáyé léyìí tí wọ́n ní rògbòdìyẹ tó ń wáyé láìpẹ́ yìí láwọn agbègbè kan bí ìlú Iléṣà àti Ẹdẹ ló jẹ́ pé ó jẹ́ látọwọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn ìwà pálapàla míì eléyìí tí ń wáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló fàtẹ̀jáde ọ̀hún sóde látọwọ́ ẹni tí í ṣe kọmíṣánná fún ìsọfúnni àti ohun tó ní í ṣe pẹ̀lú ìlanilọ́yẹ̀ aráàlú, Fúnkẹ́ Ẹgbẹ́mọdé. Òun ló ṣàpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn ńláńlá eléyìí tó ń domi àlàáfíà lúrú. Bẹ́ẹ̀ ló wípé gbogbo akitiyan ìjọba láti gbá àwọn wọ̀nyí mú ṣíkún ló jẹ́ pé wọn yóò gbé tí wọn yóò sì mú sà nípa léyìí tí ìṣekúpani àbádì tí ń wáyé nílùú Iléṣà àti Ẹdẹ látọwọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yóò sì dohun àfihẹ́yìn eléyìí tẹ́gun alárè fi sọ. Ó ṣàlàyé pé gbogbo akitiyan yìí ni wọ́n fi ń fi ọmọ ìlú lọ́kàn balẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láti má ṣe káyà sókè, ṣùgbọ́n kí wọ́n lọ fọkàn balẹ̀ nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ń múṣẹ́ ṣe láti yanjú àwọn ọ̀daràn nílẹ̀ náà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lágbọ́n ti ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìròyìn ti fi yé ni wípé àwọn orílẹ̀-èdè kan tó wà nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fòfin délẹ̀ Russia láti má ṣe gbé àwọn ọkọ̀ ojú òfurufú wọn kọjá tàbí balẹ̀ kódà tàbí gbéra kó láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ ti àánú àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù tá a mọ̀ sí European Union. Ìròyìn fi yé ni pé láti nu àjàkálẹ̀ wàhálà eléyìí tó bẹ̀rẹ̀ sí wáyé tí ilẹ̀ Russia ti bẹ̀rẹ̀ sí yabo ilẹ̀ Ukraine, òun ló bí gbogbo lọ́gbọ́lọ́gbọ́ yìí, tí wọ́n sì ní àwọn orílẹ̀-èdè 36 ó ní ọ̀rọ̀ náà ti kàn báyìí. Lọ́wọ́ kan náà nìròyìn fi ni pé ilẹ̀ Russia fúnra rẹ̀ ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àdínkù bá àwọn ọkọ̀ ojú òfurufú wọn eléyìí tí ń gbéra látàpá bẹ̀ lọ sí àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn. Àjọ ìṣọ̀kan tá a mọ̀ sí ti UNESCO tó ń rí sọ́rọ̀ àwọn ọmọdé tó sì tún ń ṣe ìwádìí ló ti fi hàn dé wípé ń ṣe ni àwọn tí ń kó àwọn aṣojú wọn àtàwọn olùmójúlẹ̀jà tí ń ṣàwárí kúò ní agbègbè Susanna Kari eléyìí tí ń bẹ ní ẹkùn Russia, léyìí tó jẹ́ láti lè fi bójú wo odò kan tó jẹ́ ti Baikal. Odò Baikal òun ló jẹ́ ibùdó kan lágbàáyé eléyìí táwọn èèyàn máa ń lọ ṣàbẹ̀wò sí, àmọ́ tí wọ́n ní gbogbo àwọn àgbéyẹ̀wò tí wọ́n ṣe láti ṣàkójọpọ̀ wádìí ló jẹ́ pé wọ́n ti ṣẹ́wélé náà lónìí náà sì ti fi hàn dé wípé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àlùmọ́ọ́nì àti àyíká ló ti ń fi agbègbè náà sílẹ̀ nínú àjọ náà, léyìí tó jẹ́ lára akitiyan ìṣiṣẹ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé kan ló jẹ́ pé wọ́n ní wọ́n ti wọ́gi lé lórí ọ̀rọ̀ náà báyìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ìròyìn ti fi yé ni wípé ń ṣe ni ìwà ẹlẹ́yàmẹ̀yà bẹ̀rẹ̀ sí tún ní farahàn lónìí tó pé ọjọ́ 5 nínú ìgbà tí rògbòdìyẹ ogun tó wáyé láàrin ilẹ̀ Ukraine àti Russia tó ti ń bẹ́lẹ̀. Ìròyìn fi yé ni wípé ìwà ẹlẹ́yàmẹ̀yà òun ló farahàn léyìí tó ń ṣàfihàn àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ Tí wọn ò fún wọn láàyè tó tó láti lè fò fẹ̀rẹ̀ kọjá ní ẹnu lóró ilẹ̀ Ukraine sí Poland, eléyìí tí àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà tó fi hàn dé. Ìròyìn fi yé ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ kan ni wọ́n sì ti ń fapá jánu pé síbẹ̀síbẹ̀ lórí igbe tí wọ́n ń pariwo tantan tẹ́lẹ̀ ló jẹ́ pé ó sì ń tẹ̀síwájú, tó sì jẹ́ pé àwọn ọmọlẹ̀ Ukraine ló jẹ́ pé wọ́n kọ́kọ́ fún láàyè láti rìnrìn àjò ọ̀hún bọ́ sí ilẹ̀ Poland, léyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó tó sì ń fìwẹ́ lẹ́yàmẹ̀yà hàn dé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilẹ̀ Ukraine òun ló jẹ́ orílẹ̀-èdè tọ́pọ̀lọpọ̀ àwọn ẹgbẹẹgbẹ̀rún ọmọ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n kóra wọn lọ kẹ̀tíkẹ̀tí láti lọ kẹ́kọ̀ọ́ àti láti lọ ṣọrọ̀ ajé nítorí ìlànà ètò ẹ̀kọ́ wọn àti owó tí kò ga jara lọ eléyìí tí wọ́n ń ṣàmúlò ní apá abẹ̀. Àmọ́ báyìí ní ìjọba ilẹ̀ Ukraine ti wá fọ̀ sóde wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ láti rí i dájú pé àwọn ṣèwádìí lórí ọ̀rọ̀ náà kọ́rọ̀ má bàa tún máa mú ìwẹ́ lẹ́yàmẹ̀yà dání. Lára àwọn orílẹ̀-èdè míì tó jẹ́ pé wọ́n tún ní àwọn ọmọ ní orílẹ̀-èdè Ukraine eléyìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ láti rí ti ilẹ̀ Ghana àtàwọn orílẹ̀-èdè míì nílẹ̀ adúláwọ̀. Lónìí ní ìjọba ilẹ̀ Ukraine ṣetán láti fikùn lukùn pẹ̀lú ti ìjọba ilẹ̀ Russia nípa yíyan àwọn aṣojú níbẹ̀ ni wọ́n ti ń béèrè fún kí ilẹ̀ Russia ó tètè kó àwọn ọmọ ogun wọn kúrò àti àwọn ọmọ ogun wọn kúrò ní ilẹ̀ Ukraine, eléyìí tí wọ́n ní ó jẹ́ ara akitiyan láti lè yanjú lọ́gbọ́lọ́gbọ́ eléyìí tó wà nílẹ̀. Ilẹ̀ Ukraine òun ló jẹ́ pé ó ti ń béèrè fún oríṣiríṣi nǹkan. Lọ́wọ́ kan náà ló ní kò tí ì sóhun tó burú nínú dídarapọ̀ mọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù eléyìí tí ilẹ̀ Ukraine tí wọ́n ń pè fún. Ilẹ̀ Russia ló jẹ́ pé ó ti yabo ilẹ̀ Ukraine bẹ̀rẹ̀ láti bí ọjọ́ 5 kan sẹ́yìn, eléyìí tí àwọn orílẹ̀-èdè àgbáyé kan sì ti ń fojú kùdìẹ̀kudiẹ wò. Ilẹ̀ Ukraine ló jẹ́ pé àwọn ọmọ ológun wọn ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe tí wọ́n sì ń ráwọ́ tó àwọn ọmọ ilẹ̀ ogun ilẹ̀ Russia kan eléyìí tí wọ́n ti wọlé wá. Ìròyìn fi yé ni wípé àwọn ọmọ ogun ilẹ̀ Russia kan ni wọ́n ti yin àdó olóró sí àwọn ilégbèé kan eléyìí tí ń bẹ ní àwọn ìlú bíi Zhytomyr àti Chernihiv, léyìí tó sì tún ní nǹkan ṣe pẹ̀lú apá ìwọ̀ oòrùn àríwá àti apá àríwá nílẹ̀ náà. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi síta lónìí ti ṣe ọjọ́ Ajé ní iléeṣẹ́ ààrẹ ilẹ̀ Ukraine ló ti yan àwọn aṣojú eléyìí tí wọ́n ní wọn yóò balẹ̀ bàgẹ́ sí ẹnu lóró ilẹ̀ Ukraine àti Belarus, tí wọ́n ó sì fi kò lukùn pẹ̀lú aṣojú ilẹ̀ Russia, tí wọ́n yóò fi mọ bí ogun ó ti mí láàrin ìlú méjèèjì. Lágbọn ti ìròyìn eré ìdárayá, ìròyìn ti fi yé ni wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons sílẹ̀ Nàìjíríà ló ti fìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ivory Coast janlẹ̀ ìwàjà pẹ̀lú àmì ayò 3-0, léyìí tó jẹ́ nínú ife ẹ̀yẹ ti àwọn obìnrin tilẹ̀ adúláwọ̀, tó sì ń mú kí wọ́n lè pegedé fáwọn díje ọjọ́ iwájú míì. Ìròyìn fi lé ni pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ England, ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹni tá a mọ̀ sí Ashley Plumptre, òun ni wọ́n ní mùṣemúṣe rẹ̀ ń dá múṣemúṣe tí ọ̀pọ̀ ojú sì ti ń wà lára rẹ̀. Ọmọbìnrin yìí tó ń jẹ́ Ashley Plumptre náà ló jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City eléyìí tí ó ń di ọwọ́ ẹ̀yìn mú fún wọn. Bákan náà, ìròyìn fi ni pé bàbá rẹ̀ ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó sì ṣetán láti túbọ̀ máa wákò gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n fi ń ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣetán, ṣùgbọ́n tí mùṣemúṣe rẹ̀ náà tó sì túbọ̀ ń dá múṣemúṣe sí i. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíín, kẹ́ ẹ sì fi ìròyìn náà ṣọwọ́ síbi comment section tó ń bẹ níbẹ̀. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ o Láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ẹgbẹ́ ASUU ti ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ò tí ì ṣe tán nínú òfikùnlukùn ìpàdé eléyìí tí wọ́n ṣe. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti kọ̀ láti fi Abba Kyari sílẹ̀ kúrò ní àtìmọ́lé ibi tó wà. Ẹ̀tún rí gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fọwọ́ gbóyà wípé àwọn yóò ráwọ́ tó àwọn mọ̀dàrú tó jọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń fìlú lápè. Mo tún kà á fún yín o wípé àwọn ọkọ̀ ojú òfurufú tó jẹ́ tilẹ̀ Russia ni wọ́n ti fòfin dè láwọn orílẹ̀-èdè 36. Ẹ̀tún rí gbọ́ wípé àjọ UNESCO yíjú padà kúrò ní ibùdó àyẹ̀wò odò kan nílẹ̀ Russia tí wọ́n ń pè ní Baikal. Ẹ̀tún rí gbọ́ bákan náà wípé àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ rìnrìn àjò sá kúrò nílẹ̀ Ukraine bọ́ sí Poland ní ìwà ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n ń wù ú sí níbẹ̀. Mo tún fi tó yín létí pé ilẹ̀ Ukraine ti ṣe tán láti fi kùn lukùn kálàáfíà lè jọba láàrin òun àti ilẹ̀ Russia. Ẹ̀tún rí gbọ́ wípé ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù ti Super Falcons ní Nàìjíríà ti ń tẹ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jọmọ bíbí ìlú òkè òkun. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣé púpọ̀ o, ó dìgbà kan náà.